Kí ni ti fẹ́ di tradition gbogbo ọmọ Nàìjíríà tó bá ti wá sí Amẹ́ríkà? Wọ́n yà sọ pé wọ́n sọnù, wọ́n sọnù. Ṣé ò mọ bí báyìí mí wá? Wérí àìṣó ò dá mọ̀ kò jọ bí ebi tó mọ̀ rárá. Wọ́n tó gbé ẹ̀ náà. Ah, oh, kí ni mi wá ṣe báyìí fún mi? What is the meaning of this? Must I lost? Mú ìwà, mú ìwà Olúyẹmí. Kí ni mo gbé eléyìí torí Ọlọ́run? Nígbà tó mọ̀ pé ọmọ Nàìjíríà ló dàgbó jókòó síbi. Ẹ gbogbo àwọn tó wà ní white white. Oh, hello. Hello. Hi, good afternoon.
How can I help you?
Yeah, sorry, please, you need to help me. Please, I don't lost. Please, sọ̀rọ̀ sókè, bámbá sọ̀rọ̀. Eh? He said, are you a Nigerian?
No, I'm Liberian.
Ah, only Liberian ló. Liberian ni. What's your name, please?
Rashidat.
Rashidat. Ah, Rashidatu. Ọmọ Nàìjíríà ni Rashidat.
No, I'm Liberian.
Ah, no, please don't lie. You are Rashidatu Din. Rashidatu is a Muslim name in Nigeria.
What? Where's Nigeria? And who are you?
I'm a prophet from Nigeria.
What? Where's Nigeria?
Nigeria is in Africa. Bí question wọn lélẹ̀ wá ń béèrè báyìí.
No, I know where I'm from. I'm from Liberia, and it's Rashidat, Liberia.
Rashidat, Liberia ń jẹ́ Rashidat. Ah, wọ́n mi wá ti jẹ́ kó lù ẹ́ sọnù ìmọ̀ ojú ilé Ọlọ́run.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ kàn wọ gown káàkiri. Ẹ jókòó.
Ìwọ ni mo wọ gáàn kiri. Tí wọ́n sọ pé Rashidat Nàìjíríà, Nàìjíríà ló jẹ́ Rashidat.
Ẹ̀yin náà ẹ̀ ń pariwo káàkiri.
Èwo ni mo ń pariwo? Ẹ ràn mí lọ́wọ́, mo sọnù ní.
What is it, sir?
I'm looking for this address.
Which address?
Steering Believed. Steering Believed.
Ele.
Yeah.
Ele ni believed.
Steering Believed.
Wòlíì Ele believed. Sterling Boulevard.
Eh?
Boulevard.
On Boulevard.
It's not believed or beloved. It's Sterling Boulevard.
Boulevard. On Steering Boulevard. Boulevard. Má mi rí fún mi, mo ṣe mistake ni. Steering Boulevard. Can you help me put it on Google Maps so that I will track it. I have been asking people where is Steering Believed? Sterling Boulevard.
BLVD. Let's all do believed.
Sorry, ẹ má bínú.
Àti beloved.
Ìwọ náà jẹ́ Rashidat tẹ́ ń parọ́ sí. You are Rashidat and you are lying.
Come on, Prophet.
Come on too.
WOLI AGBA. Look at you, sir.
Look at you too.